A dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ jẹ́ closeness di Gbẹ́kẹ̀yìndé alágbó tí ń tàgbò fún wa. So àwọn fẹ́ jẹ́ kí ẹ fún wa ní finders ilé Gbẹ́kẹ̀yìndé kákan ẹ̀ ń tà síbẹ̀ kára.
Sẹ́ẹ̀dì ọmọ gidi sí ẹ̀ wá ní.
Àyìnlá òkú àlùkò làbá.
Mama, mama ẹ mú díẹ̀ díẹ̀.
Oró ńlá lẹ̀dá
Mama tó lè.
Àmọ̀ pé sọ̀rọ̀ sí mi, ó pè mí lágàn. Kò tiẹ̀ wò bóyá ọ̀rẹ́ lèmi àtòun. Ó pè mí lágàn. Ṣùgbọ́n o, tí n bá tún ayé wá, n ó tún wá. Torí pé kí ni, mi ò sí láàárín àwọn ènìyàn mọ́. Ó dàbọ̀.
Máa ṣe jẹ́jẹ́ o, má bú yàn má o.
Ń ṣe jẹ́jẹ́.
Àti pọ́nmọ̀ kankan sọ tí mo ní àti sọ méjì kan ló mọ̀ wọ́n lẹ́yìn tó bá bí láyọ̀ òní sọ láyọ̀ láti Elédùmarè.
Bẹ́ẹ̀ni, ìyàwó tí mo ní ta wọ́n tó mẹ́fà. Ọ̀rẹ́ mi yóò lẹ́yìn díẹ̀ díẹ̀, yóò lẹ́yìn tẹ́ bá tọ gbogbo ẹ̀ lẹ́ni tẹ́ tọ gbogbo ẹ̀ lọ́la ara ní fàbọ̀ sí.
Àwọn ìfọ̀rọ̀.
Díẹ̀ díẹ̀ lẹ̀, kódà tí n bá kó omi gan ọ̀dọ̀ Àyọ̀ká mò ń gbà lọ. Láyọ̀ kọ́ ọmọ ẹbí tó mú yàn náà máa bẹ́.
Ẹ kú àpérò o.
Ẹ pẹ́ kíkí àbò ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ ẹ mọ́ra.
Ẹ o yẹ.
Àyìnlá mímí sílẹ̀ lèmi kan tó. Ọmọdún ọmọdún Àyìnlá mi. Tani ó ṣe bí Àyìnlá mi o? Oní tèmi àtàtà o. Ibi ò bá rí kì í máa gbé. Ibi ò bá rí kì í máa lọ. Àyìnlá mi tèmi máa kú. Ta ni ó ṣe mí rẹ̀?
Àbájọ lára rẹ o wá lò bímọ, o ò lè bímọ àgànlè yìí, o ò lè sẹnu, o ò lè mọ bú èbú bẹ́ẹ̀ kó mọ gbogbo àwọn èèyàn káàkiri bẹ́ẹ̀ kó o rò pé ìjọ ọmọ ni wọ́n yẹ pé wọ́n ń gbé lágbèjú lẹ̀ ni bẹ́ẹ̀ yìí ṣe ń jọ̀ lọ́tún léyìí ń jọ̀ lọ́sì.
Bá a ṣe lọ sàlẹ̀ báyìí dóó, a kàn pàdé Yemọja ni.
Àṣẹ yẹn máa já mọ́ ní irùngbọ̀n.